Ní kìnìún kan ara ìrírí ayé là ń fún yín. Irọ́, mo block wọn, máa ń rí mi ìporúkọ wọn síta, mi ì ṣe ibi tí gẹ́yẹn má kàn rí pé àwọn ò rí mi mọ́ ni mo block wọn láì. If you know what the when the media ṣé media tó sọ pé Lizzy àbí mi ṣépè fún ọmọ ìyè ọmọ Tóyìn, ṣọ́ evidence, ṣọ́ wọ́n béèrè lọ́wọ́ Lizzy kan tó ṣe àbúrò. You don't know how we work. We feed on gossip. Òbí léèrè odidi Punch newspaper, gbogbo newspaper Nàìjíríà, Vanguard, ṣé wọ́n rí ibi tó ti ṣépè fún ọmọ kan tó kọ?
Of course wọ́n rí.
Eh? I'm a professional blogger. Kí ẹ mọ̀ pé kọ́ tó lè attack èèyàn pé èèyàn sọ̀rọ̀ yàn lẹ́yìn. That's a fact with it. Mi mo kọ́kọ́ sọ ti bá dúrà náà. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe gbẹnu sókè náà ní ẹsẹ̀ bá bá dé àti ọ̀sẹ̀ ẹ̀yìn dé adé, ṣé kò wá rí bẹ́ẹ̀? Mo ń dá wọn olú ẹ̀ máa wò rí i. Ẹ rí i pé viewers máa reduce ní mo ń block wọn ni mi ní láti porúkọ. The last time tó ń sọ pé máa bọ̀ àyígbé kíní kan rí lérè mo wà láti yín ni. Mo bí léèrè ibo ni àwọn newspaper, including my own Punch, pé wọ́n ti rí pé wọ́n ṣépè fọmọ. Nígbà tí wọ́n sọ pé Rẹ̀mí Tinubu ó búyàn wọ́n tó lọ publish ẹ̀, èyí bloody motherfucker illiterate. Kì í ṣe sẹ́yìnrì ló bá sùn. Ọ̀tọ̀ nìjà máa yí sí àìgbè àti Ìyábọ̀. N tí gbogbo wọn complain ni wípé tó bá náà fẹ́ gbé contract mílíọ̀n fún yín, tí fásitì àbá ti mọ̀, ó máa lọ pa pàìtù kìíní yìí ò ní pọ̀ sí. Ìtò gùdù nínú iṣẹ́ yẹn, ó wà professional nínú àbàtẹnijẹ́. A sì gbé case yẹn bọ̀ fúlé. Ìtumọ̀ ẹjọ́ tó ń rò kiri pé Ìyábọ̀ gba ìdùnnú rẹ̀ mẹ́ta. Ṣé Mercy ṣe tó ti ń gbé màmá settle the fight between Mercy Aigbe and Ìyábọ̀? Àwọn méjèèjì dẹ̀ pleasant o. Mercy Aigbe òkè lè sọ̀rọ̀ ẹ̀, ìyẹn tiẹ̀ kí tiẹ̀ ẹ mọ níbi tí Ìyábọ̀ bó ṣe wà ní center of gravity is similar with Lizzy. Likewise myself, ẹ mọ̀ pé ó ṣe jẹ́ pé ìyá yìí ni gbogbo wọn ń bú, ó ṣe jẹ́ pé ìyá yìí ni gbogbo wọn ń bú.
A ti mọ why tí Ìyábọ̀ fi lọ bá mọ̀mọ́ wọn báyìí o.
Ṣe tó pé mo popular.
Àwọn Nollywood ti bẹ̀rẹ̀ orí burúkú o.
Ìyábọ̀ jẹ́ nìkan lẹ́ni my experience with her lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ó jẹ́ nìkan kò lójú tì o.
Gbogbo case tó ń sọ yẹn lórí irọ́ ni o.
Ọlá kò sí gómìnà.
We have the original case here o.
Kò mọ Tinubu kankan.
Ó wà ní àwọn case tá a fẹ́ treat o. Case pọ̀ lọ́wọ́ wa lọ́dọ̀ àwọn Nollywood náà ni o. Irọ́ mọ̀mọ́ ń pa o.
Mercy quiet. Ti gbọ́dọ̀ Mercy rí. Mercy tó bá gbọ́ hey, ó lójoojú. Mercy quiet, yeah, I think she has a good personality, but sometimes people that are quiet, they can as well be dangerous.
Lórí irọ́ ni o.
Mọ́mí ẹ̀ parí ìjà Fẹ́tà àti Folúkẹ́. Ṣé iṣẹ́ sórí yìí ti dàrú ni wọ́n á parí ìjà bí? And ẹ̀yin Nàìjíríà máa lo slang kan, ẹ máa ní eléyìí proud, eléyìí proud. Just like the way I blocked that person on the phone. It's a policy. Because you don't know me in my real life. Olùṣàlù ló ṣì káàrin yìí bàbá tí ìlú fọ́gàlà ń dùn lórí yín ò pé. Alẹ́lẹ́rìí ibú kọ́ ẹkún bí Lọ sí habit mi o.
Àní case wà lọ́wọ́ wa sẹ́.
Wèrè kan tó ní pé Ìyábọ̀ settle with Baba Priscilla, Baba Priscilla kọ́.
Case wà lọ́wọ́ wa.
Baba Green Bridge ni.
Case yìí ó wà lọ́wọ́ wa.
Èèyàn ní nídìí ọkọ láti ṣoríire láyé.
Torí a ti mọ̀ pọ́n fẹ́ gbé lọ́bẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pé ọkọ olùdènà máa ń wà. Where is Sotayo name mentioned? Sotayo name mentioned because òun àti Fatia wọ́n jọ lọ bá partner Ìyábọ̀ ní Turkey without telling her. Partner yẹn ló ra ticket fún àwọn méjèèjì. Dídìrín amukun mẹ́kọ̀ọ́ gbogbo ló kétí sí òkétí àpò ni. Question and answer.
Can you just imagine?
Kẹ́ ẹ súnmọ́ yín dáadáa.
Àwọn Nollywood wọ́n lọ kó sábẹ́ mọ̀mọ́ wọn.
Fatia Balogun and Ọpẹ́yẹmí Ayéọlá. Sherry, if I want to summarize Fatia's character, I think she's possessed, she's highly jealous,
Imagine.
And she's sneaky. Mo sọ fún yín lórí social media general, kò sí bàbá ńlá pọ̀ tó lè gbé ẹsẹ̀ bọ́ọ̀lù sáré. Ó dà pé gbogbo yín ẹ̀yin yóò lò ọ̀pọ̀lọpọ̀ yá kan mi ẹ̀ ẹ̀ mẹ́sà bọ́ọ̀dù ẹ̀fẹ́ ẹ lọ Google orúkọ mi. Ogun olè mi ò tí jà. Àwa ti lọ kóòtù, wọn ti nà wá kóòtù rí. Torí tí n bá sọ̀rọ̀ sí ẹ̀ báyìí, yàn á bínú kú. Bí pé kọrin mi kan pa mí, wọ́n ti fọ́ lè tèmi rí kíni kíni. Ẹ̀yin dẹ sọ pé violence lẹ wá, mo dẹ̀ ti fún yín violence. Ṣé Lizzy? Lizzy ní àrùn. Lizzy ó ní àrùn. Paranoid làwọn. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, paranoid ni.
Ayé Lizzy bàjẹ́.
Then Lizzy, ntí ọ̀rẹ́ ẹ̀ kárí, ó kárí, ẹ mọ kan tó kọ́ pé ní threat, threatening aura. Just like ẹni tí ó mọ̀ mí ní ìtẹ́ máa sọ, "Ah, ìyá yìí burú gan, ìyá yìí burú gan," because you don't know me. Tí Lizzy ó ní irú ìbáyìí, mo ní bẹ̀rù lára. Àyà wọn èèyàn máa ń já tó máa fẹ́ pè mí, wọ́n fẹ́ ra ọjà ni o. Mo ní receptionist. Àwọn ọmọ tí mo fi òbò mi bí gan. Á ní, "Mummy, àbàwá kí yín o, àmọ́ bí tẹ́ ẹ gbà jí."
Kò sẹ́ni tó lè divert àwa.
Ẹ̀yà wájà àti wá o. You understand?
Àwa jí jù bẹ́ẹ̀ yẹn lọ.
Èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú Lizzy ni pé tí a bá mọ Lizzy with my encounter with her, I'm not trying to side anybody. All of them are my children. Anyway, tí a bá mọ Lizzy, Lizzy ò ní àṣírí. Lizzy ò ní àṣírí. Ẹgbẹ́ tí mo ló máa ń rojọ́ kan, ọ̀rọ̀ ara ẹ̀ ni o. Kò ní àìmọ̀ oníwúrúwúrúwúrú. Which is a trait for people born in March and April. Wúrúwúrúwúrú oníjàgídí ká tó ní wúrúwúrúwúrú bíi fáyà. Kò débi kankan.
Bẹ́ẹ̀ ni.
But still now, mo ti fẹ́lẹ̀ sọ pé mi tí mọ̀ tó pàjá mi ní sọ pé tó pé Lizzy kẹ́hìn tèmi. Mi ò tí ì lè di nǹkan pàtó tó lè fà tó wọn àti Tóyìn ṣùgbọ́n máa jà bí kátàrà mi tí ì rí.
Toró lórí burúkú ni Lizzy yín náà.
Ìjà tó jù láyé ni pé kéèyàn bá pọ̀ máa rẹ̀ is unforgivable, unforgivable. Ìjà tó wà ní pé bóyá èèyàn bọ́yàn kan rí, ó betray èèyàn, is unforgivable.
Distract me for where?
Nǹkan kan wà táwọn méjèèjì ò tí ì fẹ́ ṣe à. Òṣòwò sọ wípé rí àrí ìkẹ́. Though she doesn't like me when I mention that name. We will know the truth. Ohun àtàrí ìkẹ́ ò lè jà. There is something that is internal that is not yet disclosed. Mama Setu Ṣótáyọ̀ and Eniola Àjàòtọ́lẹ̀. Níbi tá a bá dé yìí, orí yín ti yí. Ẹ bring it on. Ẹ bring it on. Orí yín gbálẹ̀. Gbogbo ayé ń tajà lórí Facebook. Mo jẹ́ bíi mọ́gàjì ilé yín tó ń parí ìjà lórí Facebook.
Aṣọ wa ní mọ̀mọ́ wọ́ o.
Guy bought ticket for them and slept with Fisayo. Yes, that's the story. SMC should get the story. Ní kíní ṣe accuse tó ṣe pé Fati àti bíbá tó fi pè ní àǹtí àgbàyà. Kí Fẹ́yàn kan ní ìsàbẹ̀ ẹ̀kọ́ Yorùbá ni kí n máa fẹ́yàn kan ní ìsìn. Daughter mi ń gbé lọ́dọ̀ mi, àbí daughter mi máa ń wá every weekend. Mo máa meet bàbá aláyé kan. Lẹ́yìn tí mo ti mọ ẹ lọ pé kọ́ bá mi ṣe birthday fún godmother mi tó ti ṣe birthday fún Fatia, ó tún wá lọ mú Ṣótáyọ̀ pé kí wọ́n ra ticket lẹ́yìn. Did you get what I'm saying? Then ó dẹ̀ wà temperamental. Ṣẹ́rí, you don't judge a book by its cover. Stop judging a book by its cover. Àwọn obìnrin kan wà àti kọ́ pé wọn ò lè lọ́kọ torí glory tó kárí. Tanigẹ́ ní ọlá àjà yìí lọ. Ṣé kì í ṣe ọmọ kan tó máa act tó ń rí ní ìsìn tó péjì báyìí? Ẹni ọlá àjà yìí tó máa bá Ọdúnládé tó máa gẹ̀yẹ́ ṣe ẹ̀rùn pé I don't really know. Ó dàpọ̀ ló ń jẹ́ ẹni ọlá tó lóhùn ìbejì àbí nǹkan.
Ẹ jẹ́ ká tẹ love button kọ́ máa flag wa o.
She's the one that feed.
Àwa máa keep eléyìí síbí.
Ó fẹ́ pass information fún wa. Ó ní ó kọ́ síbẹ̀ ní ìsìn. Ó ní àríyíkẹ́ yìí kó lò sí ẹ. Ó sì wà lábẹ́ fake profile. Ta ló mọ̀ bí lẹ́yìn sámúgà ni wọ́? Gbogbo ẹ̀yin tẹ́ máa wà lábẹ́ fake profile, tẹ́ máa ń fi body shame, tẹ́ máa ń búyàn yín. Téèyàn bá rí yín
Kì í aṣọ tiwa ní mọ̀mọ́ wọ̀ o.
Single mother ni yín.
Aṣọ wa ló wọ̀ o.
Téèyàn bá rí yín ní real life, ó dàbí èmi ni mo máa sọ fáwọn èèyàn, ẹ lè rí mi kẹ́ face mi tí máa wà ní party because my are professional bodyguards. Go and watch all my video on my channel. Follow me on my YouTube on Goddess Esther. Ẹ lọ wo bí tí mo ti ń gbà wọ́ọ̀dù kiri.
Àwọn òdùkìn.
Mi àlọ́ ṣe party mi ní kó ní bodyguard, security guards. Débi ká mọ̀ pé mò ń táṣìírí èèyàn. Bí Fẹlá ṣe ṣe tẹ́ àdé ẹ̀ fi à kílẹ̀ àníyàn tó pè lórí yín ṣámúgà yẹn fake profile ni. Wàláì, eyín tí ẹ̀ ń wọlé ni. Amúkùn bẹ́sẹ̀ rẹ̀ ṣe rí ni. Bẹ́sẹ̀ rẹ̀ ṣe rí ni. It's only the ugly people that hide behind the fake profile because you cannot flaunt, you cannot show your beauty. Your motherfucker is ugly.
Ah, ó ga o.
Ní kí ni màmá ṣe, ní kí ni màmá ṣe Jésù ní olórí burúkú nìyẹn. Bẹ́ẹ̀ bá gbé pè ẹjẹ́ afẹ́ pè ká kókó fi ẹ́ ń di ẹ̀yin ọmọ ọkọ mi ìgègé ajá tí mo jẹ́ wo àwọn tó wà níbi request tó ń send. Ẹ máa fi rí yín gbègbè kí ni gbé. Kí ló dé? Gbogbo yín fake ni ètò jẹ́ real kẹgbẹ́ wa, ètò jẹ́ real. Fake ò gbọ́dọ̀ jọ ẹ̀mí o, ó sì gbọ́dọ̀ gbójú ẹ̀ pamọ́. Bú mi pẹ̀lú ojú ẹ̀ ní kí n ti ká bójú ẹ̀ kú fọ́. Is this woman 60? She look like 40. Yóò bá ya ẹ̀. Kí ló ń gbójú pamọ́ fún? Èpè ló fẹ́ àbádùá? Mo kàn ṣe pẹ̀lú fẹ́ àbádùá. Lóyè tí èmèrè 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 rẹ̀ jí ìrèké àjẹ́ tíó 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 ó lè ṣe. Káyẹ yín, mo ti sọ ọmọlúwàbí fún yín, but mo rí kó dẹ̀ pẹ̀ láìkè. Mama, show your mama, your show is boring. Of course, ó boring, but yẹ kí n help ẹ. Ìyó ń wo boring show, kí n tètè help ẹ. Bye. Ẹ ó tọrọ ló sọ. Ọ̀rọ̀ inú Nollywood jìn ju òkun lọ. Bẹ́ẹ̀ ni Àṣàkẹ́ tọ́ka Àṣàkẹ́, ọ̀rọ̀ inú Nollywood lórí yìí. Ẹ má gbàgbé láti ra ó máa yẹ. Ẹ bá ẹ patronize ọmọ ìyá Aláṣàbí Tina Bod. Tina Bod. Ọmọ ìyá Esabod lórí. For all your eating can I go.
Wọ́n ń ṣèpolówó, wọ́n ń ṣèpolówó lọ́wọ́. Ṣe rí case tí mọ̀mọ́ wọn ń sọ yẹn? Case yẹn wà lọ́wọ́ tiwa.
Case tí mọ̀mọ́ wọn ń sọ yẹn, ó wà lọ́wọ́ wa. Gbogbo ohun tí mọ̀mọ́ sọ pátá, irọ́ ni, irọ́ ni. But I understand you pé ó dà pé mọ̀mọ́ fẹ́ lọ yàgbẹ́. Mọ̀mọ́ ti lọ yàgbẹ́. Mọ̀mọ́ lọ sú.
Hold on báyẹn lọ sí ṣe. Ẹ hold on.
Mọ̀mọ́ fẹ́ sáré lọ yàgbẹ́, hold on.
Àwọn alágbára Nàìjíríà ló fẹ́ bá mi.
Ẹ̀yin náà wò, mọ̀mọ́ ti lọ yàgbẹ́. Ẹ hold on fún mọ̀mọ́. Mọ̀mọ́ fẹ́ lọ súnú toilet. Ẹ sá hold on fún wọn kí wọ́n fi padà dé. Ọlọ́run kúkú sí ọ̀gá ara wa làwa. Kò síbi kankan tá àwọn òun report fún ibi iṣẹ́ kankan. Èmi ní CEO ara mi. Mọ̀mọ́, ẹ ti ń pẹ́ jù nú toilet, ẹ tètè o. Mọ̀mọ́ fẹ́ sáré lọ yàgbẹ́ ni, ẹ jẹ́ mọ̀mọ́ yàgbẹ́. Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀ o. Tí mọ̀mọ́ bá ti wọṣọ wa báyìí, wọ́n máa ń look, wọ́n máa ń yàtọ̀ ni. Aṣọ wa mọ̀mọ́ wọ̀. Gbogbo ohun tí màmá sọ yẹn, lórí irọ́ ló bá dé. But wọn lè distract àwa. À á parí eléyìí tó wà nílẹ̀ iná. Ṣẹ́yìn ọmọ Nàìjíríà rere náà dẹ̀ ti gbọ́ ohun tí mọ̀mọ́ sọ lálẹ́. Wọ́n ní pé Lizzy Anjorin, wọ́n ló wà paranoid.
Kò sọ̀rọ̀. Okay, bye.
Kí ló kan àwa àti Yorùbá freedom? Ọlọ́run Tóyìn, you too open, press the live chat on your wall now.
Mrs. Kò sí speaker, máa sọ. Ó ti pè mí, mo ti bá sọ̀rọ̀. Àti fẹ́ sọ̀rọ̀. Àbọ̀rẹ́ o Jésù o, mo jíṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́ o Jésù. Ah! Ẹ ṣì wà ń bẹ̀.
Okay. Yẹn bá yín, okay.
Ẹ̀yin Nollywood yìí.
Mọ̀mọ́ ti tọ̀ tán.
Wọ́n tó sọ pé Lizzy àbí Ìyábọ̀ ló pé mi olùsí ní olùsí ní.
Ìyábọ̀ ló pè náà, agbóhùn ẹ̀.
Lórí social media yìí, ẹ̀yin commentators, inú náà lẹ̀ ń lọ. Inú náà kọ́ ẹ̀rà rè láyé ẹ̀rà rè lọ.
Ẹ àwọn tọ̀dọ̀ yín nìyẹn o. Àwọn tọ̀dọ̀ yín nìyẹn, kì í ṣàwa táwa wà ń bí. Àwọn tọ̀dọ̀ yín.
Ìjà Mercy, Mercy.
Àwọn commentator ọ̀dọ̀ àwọn mọ̀mọ́ nìyẹn, kì í ṣe tọ̀dọ̀ wa ń bí, ẹ dá padà. Àwọn oṣó àtàjẹ́ ló wà ń bí.
Táwọn àgbààgbà Nollywood bá lè bá yín dá sí. Táwọn àgbààgbà Nollywood bá bá yín dá sí, ẹnìkan náà máa gbé wá fún. But nǹkan kan tí mo máa rọ fáwọn kan tí ń pè wọ́n plead on behalf of Fatia, tí máa rọ Fatia ni wípé tó àwọn ọ̀wà kan wà béèyàn ṣe létùtù kò lè jẹ́ àwọn ìwà bíi pé kéèyàn máa lọ bá yéèyàn jẹ́ lẹ́yìn, kì í ṣe ẹnìkan ló complain o.
Nítorí Fatia ò dá wọn lóhùn ní o.
I swear to God Almighty.
Torí Fatia ò dá mọ̀mọ́ lóhùn náà fi ń slander rẹ̀ o. Mọ̀mọ́ tún ti ń bully o. Ìyábọ̀ Òjó ló gbé case lọ fún mọ̀mọ́ o.
The same thing dẹ̀ ní gbogbo wọn pátápátá pátápátá. They are saying the same thing. Pé tí Fatia ṣe fáwọn ni màmá. Torí gbà tí wọ́n ní wọ́n fún mi reference pé kìnnì kan. So mo rọ̀ yín. Ẹ love yín with the love of Christ ni. Ìbí báyìí mi love yẹn kankan, love of Christ ni mo love yín. Torí wọ́n lọ sọ pé dandan ká ṣáà love ó tán. Torí àwọn tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ní sáà tá a wà yìí ní ìsìn, àwọn tó wá balẹ̀ ayé jẹ́ ló pọ̀. Ẹ wò bó ṣe kárí ọ̀rọ̀ Lizzy àti Tóyìn. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ ṣe kárí ọ̀rọ̀ Lizzy àti Tóyìn. Tó yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe kárí Yorùbá Nation tẹ́lẹ̀ ń ṣe ni. Yẹ́nì pé Lizzy tí mi fi join agitation yìí. So ẹ tí ẹ pọ̀ tó bá yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀yìn jà kiri lórí Titans àtàwọn non-Titans.
Tẹ́ ẹ̀ sórí burúkú lórí Facebook. So ẹ pọ̀ tó yẹ ilé ẹjọ́ Yorùbá Nation.
So ẹ mọ̀ papọ̀ ń bí.
Ẹ̀bẹ̀ náà ni màá bó ṣe kà bó ṣe sọ.
Ẹ̀yin ẹ ṣáà mọ̀ tẹ love àti like o, ìyẹn ló máa ń bí mọ̀mọ́ nú o.
Parí ìjà nígbà míì.
Ẹ ṣí ẹ̀ kínú bí mọ̀mọ́.
Hi hi, ẹ má wà personal pẹ̀lú ra yín nígbà tó ti di ọ̀rọ̀ spiritual or no spiritual.
Ẹ ṣí ẹ̀, ó máa ń bí mọ̀mọ́ nú.
Bó kí n ṣe ẹnìkan péré. Ń ṣe wá rí fídíò yín torí YouTube ní comment.
Adéọlá Adéṣẹwà, did you abuse us here or what?
Fatia Lọ backbite wọn. Kò ṣe ẹnìkan péré. Kì í ṣe Ìyábọ̀ nìkan ni mò ń bá sọ̀rọ̀.
Òtítọ́ korò, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Tó bá mi sọ̀rọ̀.
Do we know you here? Are you very stupid?
Wọ́n ṣe ń pè mí. Awíkókó kọ́ lọ́rọ̀ sí.
Do you belong to this platform? Are you an idiot?
Kí lẹ́sìn àjẹ́ ewúrẹ́ tó ń bínú tó ń fẹsẹ̀ halẹ̀ yóò polówó ẹ̀jẹ̀ bí o, yóò polówó ẹ̀jẹ̀. Àṣàlà fúfú ọmọ Ìbàdàn. Ẹ máa bẹ Ìyábọ̀, ẹnìkan ló pè ọ́ yọ̀bìrà, máa bẹ Ìyábọ̀. Ó dàpọ̀ lọ́rọ̀ yẹn gan, ẹ ti gbára yín létí níta náà rí, ẹ ti nara yín rí. I think the best thing, if you are suspecting spiritually,
Mọ̀mọ́ ṣe rí pàwá yàtọ̀ ń bì. Ẹ wóró aago tá a wá, wọ́n tún wá ni.
Ọlọ́run á dúró tì yín.
Mọ̀mọ́, lẹ́yìn ìgbà tẹ́ ẹ báyé Ìyábọ̀ jẹ́ tán.
20 times. Ó lọ́rọ̀ yẹn pọ̀.
Mọ̀mọ́, ẹ ti báyé Ìyábọ̀ jẹ́ already.
Arm's length.
Kò ní dáa fún ẹ, òtítọ́ korò fo ló máa ṣe.
But you keep her at arm's length.
Òtítọ́ òtítọ́ àbí kí ló pe rẹ̀, kò ní dáa fún ẹ.
Èní ò gbé bùkátà wá, ọ̀la ò gbé bùkátà wá. Tó bá dijọ́ kan, màá ní gbọ́n gbé bùkátà rẹ̀.
Lẹ́yìn ìgbà tí mọ̀mọ́ ti báyé wọn jẹ́ tán.
Tó bá ṣe anything silly tó bá wà nínú news, I will blog Ìyábọ̀ Òjó.
Ṣé
Story yín ò ti pé nìyẹn.
lẹ́yìn ìgbà tí mọ̀mọ́ báyé wọn jẹ́ tán.
Work like a newspaper. Newspaper is a weather.
Ìyábọ̀ Òjó ò join mọ̀mọ́ lórí live chat lónìí ni. Torí mọ̀mọ́ ti fọ́ gbá yànyàn.
Newspaper ló bá tún sọ pé kò lówó lọ́la. So that is me. In as much I don't ask for money from any one of you, including Lizzie, I will blast off Lizzie at any point in time.
Ó ṣe, now you are talking, ó ṣe gbé fún. Ó sì ń bọ̀.
Èló lẹ fẹ́ fún mi kan tó fẹ́ ká mi lára?
Ó sì ń bọ̀.
Orí ẹ̀ ò dáa, yóò bá fọ̀rọ̀ yàrá yẹ ẹ́. Bí ṣe ní kí n lọ sẹ́tù Tinubu wà tàtìkù lùsì amukun mẹ́kọ̀ọ́.
Ó sì ń bọ̀.
Ibi tí ilé ayé lọ ní ìsìn, kò sí ìfẹ́ rárá rárá láàrin ẹ̀yin ọmọ Nàìjíríà. You hate everybody with passion. You are too diabolical. Ẹ máa máa ṣèyàn, ẹ tún máa máa fọwọ́ pọ́nyàn lára.
Ibi ìlà máa wà táwa ti máa rí.
If you want to be successful in life, you keep away from friends. If you want to be successful, keep away from godmother. If you want to become godmother, ò ní fẹ́ kí ògo ẹ tó tó. Who's the godmother? Then you stop begging. Stop begging. Wọ́n fi ń kó ògo lọ bí mo ṣe fẹ́ sọ topic àpò. Wọ́n fi ń kó ògo lọ. Ẹlòmíì ṣe tinútinú. Ẹlòmíì ẹ̀ mọ́ tó ti sọ kó tó fún yín. Wọ́n fi ń ra kú, wọ́n fi ń kó. Wọ́n á fún yín lówó báyìí. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ náà nílẹ̀ ẹ̀ ní mọ̀. Go and work. You can start a business with 200,000 naira. If you prove me wrong, though the only empowerment program I have is on Facebook. One day, I mean, my group will be my share empowerment. I will empower you with 200,000 naira and you will make it. Stop saying you can, because you cannot do it. A lazy girl.
Mama, 200,000 is not money. It's not money.
Dùpẹ̀lú wa. Teacher ni. Tó bá ti jáde school báyìí, á ló máa fi container òun máa fi gbé jerrycans omi lọ sí Bódìjà. Àwọn dáfó tó fẹ́ refill omi tí ó ní òun máa ń tà òun ẹ̀ máa make it. Teacher nìyẹn o, professional lẹ́ni. Because you are too lazy to do a whole job. You just have to Nigeria is not good, Nigeria is not good, Nigeria is doing will remain like that. Because ẹ̀yin generation gan lẹ̀ ń ba Nigeria jẹ́. Ẹ̀yin generation gan lẹ̀ ń abet crime fáwọn olóṣèlú with a peanut to buy your conscience. With a peanut. So ẹ pọ̀ báyẹn kí tẹ̀ fi tẹ̀lé Yorùbá yé nation.
Tẹ bá kẹ má ti gbọ́ pé wọ́n ń jà bí kan ni, iṣẹ́ ìdíkẹ́ bá wọn parí ẹ̀. Thank you, Vanessa Osadebe on YouTube. Tẹ bá ti rí wípé kẹ bá wọn parí ẹ, máa rú sí ni. Ṣé rí, ẹ má sọ fún mi pé coronavirus wà Nàìjíríà o. Ṣóyè yín? Ẹ má sọ pé coronavirus ó wà Nàìjíríà. Ẹ má sọ pé recession wà Nàìjíríà. Nigeria is a land of opportunity. In as much you have it in your mind that to neglect the government, because ọmọ kò lè níyàn ni ẹ, so you are not recognized. Why you saying government, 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 government? There's loads of big business you can do, because population in Nigeria is over 200 million. There's loads of business. Go and get your house. Stop roaming on Facebook, bullying, terrorizing, regrouping, grouping, motherfucker.
Mọ̀mọ́ ṣe wá ń da gbogbo ẹ̀ pọ̀ lálẹ́ yìí báyìí.
Nobody should talk about ṣe wọ́n ṣe yẹn, ṣe wọ́n ṣe yẹn, ọmọ mi ṣe yẹn dùn. Ọmọ dáadáa, ọmọ dáadáa náà ni. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ nínú Nollywood? Let me tell you the problem. The elders in Nollywood are not good. Àwọn àgbàlagbà. Àwọn afẹ́gẹmọ́gẹ̀ ló ní àwọn àgbàlagbà ní Nollywood. Not all of them. Ẹ wùgbà kan tí mo ní bàbá Ìjẹ̀ṣà ní òun ò sí ní faction. Àwọn bàbá Latin. Wọ́n gbogbo wọn ní faction, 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 faction. Gbogbo faction yìí ò dẹ̀ fẹ́ràn ara wọn. Wọ́n tún ń sàṣẹ́ra wọn. But factions yẹn, they don't like each other. Ẹ wo iye tẹ́ ń gbà fún fíìmù yìí. Ó yẹ kó tó ìrònú fún yín, ẹ̀yin akíndanidání Nollywood. Nollywood is a very strong empire all over the world. It's because there is a crack within you. Òyìnbó tí wo Nollywood subtitle. Àwọn ọ̀rẹ́ ọmọ mi tó jẹ́ Irish, wọ́n máa lọ YouTube lọ wo Nollywood with subtitle. Ẹ wá ṣiṣẹ́ bí erin, ẹ̀yìn jíjẹ ìrírí ọ̀tẹ̀. Tẹ́ bá ní ọ̀tẹ̀, you can never progress. You don't love each other. You hate. Tí bá rí eléyìí lọ, tí bá gbé lọ́dẹ, ah, àwọn ọ̀dà sọ́rọ̀ wọn o, eléyìí ọ̀dà sọ́rọ̀ wọn, and they are their elders. Ìjọ tẹ bá ti ń rò wípé tẹ bá dá sọ̀rọ̀ lágbájá, wọ́n máa mú yín sáàárín. Ìjọ tẹ bá dá sọ̀rọ̀ tẹ̀mẹ̀dùn. If you can work like me, I don't care. You can put me in the middle, in the back, in the left, in the right. I don't give a fuck. Sọ láàrin, wọ́n ní ajé ló mú ní pẹ̀kọ́rọ́. Ajé ló mú ní pẹ̀kọ́rọ́. Sọ láàrin. There is no unity. You say you want one Nigeria, you want Yorùbá nation. Ẹ wo àwọn Nollywood yẹn. Ó yẹ kí fíìmù wọn kó tó wà international. Indian film, wọ́n fi ń rent l'abroad. When you go to àwọn tó ń fi video rent, India film, India film, they are speaking their language. It's only the subtitles. The film industries, they are the one killing in Nigeria, they are killing themselves. I will give you one example. Kankan tó gbọ́ lọ́wọ́ ẹnìkan. The producers are not productive. Egotism. Wọ́n á fún yín ní fíìmù.
Mọ̀mọ́ ṣe wá ń jump around báyìí.
Mo wà shock iye tí wọ́n tẹ́ ń ṣe fíìmù ṣá. Àṣetẹ́yìn bá tiẹ̀ láfẹ́ mílíọ̀nù yóò jẹ́ yẹn 300,000 gan yóò ṣe fíìmù, yóò kó èèyàn gidi wá bẹ́ẹ̀. Look at your life. Lack of unity. Òun ló lead sí poor payment yín. Ẹ̀yin tó yẹ pé kẹ́ ẹ fẹ́ wá sílùú òyìnbó gan, kó òyìnbó gan kó tẹ́rẹ́ carpet. Ẹ máa jẹ́ àwọn dàmbà nàmbà ní nàmbà nàmbà ní àwọn India. I don't know why everything is a failure in Nigeria. Every department is a capital zero. You are saying the government are not coupling the piracy. Ebe you know the pirate ara yín. You are the one pirating your work. Èmi ṣe CD tán ní ìmúlọ́ba producer pé kí ẹ mo ṣe fíìmù o, ẹ bá mi ta o. There's no way ara àwọn tó act nínú fíìmù yẹn wọ́n á lọ bá producer yẹn pé kó sọ pé òun ò rí ta. Èmi ò mọ irú ẹ̀yà, èmi ò mọ irú ẹ̀yà tọ́lọ́run dá wa.
Dorcas, lọ dá customer lóhùn, lọ dá customer lóhùn lórí WhatsApp. Màmá kàn ń sọ
Tó bá yẹ ní àwọn
from one to the other ni. Màmá ò stable lálẹ́.
Ẹ̀rí pé Yínká, Fúnkẹ́ Akíndélé, she's minding her business.
Ẹ má mú yẹn mọ́ o, kò mọ̀ yín rí o.
Ẹ wo irú Ibrahim Chatta, ó yẹ kó máa gba award all over the world ni. Àwọn tó rí wọn ò dùn, tẹ́lẹ̀ wọn ò dùn lẹ́ẹ̀ máa gbé wá abroad bí ẹ fi wọ́n ṣe cocaine bush ní.
Fúnkẹ́ Akíndélé ò bá yín sínú rádaràda tó ń ṣe.
Ibrahim Chatta.
Má dàkọ ẹ̀ mọ́ wèrè o.
That guy is an actor. Any cover album tí Marisha Ibrahim Chatta ìtí mi ò ṣe láìkí eré Adékọ́lá púpọ̀, ṣé Ọdúnládé, I don't really like to watch him. His acting, his role is always violent. What are you teaching the youth? Ẹ máa ṣe yahoo, ẹ máa lọ yìnbọn, violent, wọ́n ṣe ń ta tẹ́ you say.
Ẹ̀yin yahoo, ẹ̀yin Nollywood, ẹ máa rí wèrè, ẹ máa rí wèrè.
Tó dẹ̀ ń ṣe yẹn, ó yẹ kó mọ̀ àwọn àgbàlagbà tá ti wo ti Olúwa nílẹ̀, àwọn fíìmù àtijọ́, àwọn àgbàlagbà bíi èjì mi, we will not be interested. That mean pé fíìmù tó ń ṣe, ọmọ kéékèèké ló ń ṣe sí ẹ kẹ́ lọ ṣàrísítò ní school, university. What are you teaching them? Ẹ wo Ibrahim Chatta, tó bá ń ṣiṣẹ́ àfà, tó bá máa sun ẹkún á sunkún, tó bá máa rẹ́rìn á rẹ́rìn. Ọmọ tó ṣe orí kókò bí iṣu ewùrà yẹn is a good actor. Irú ẹ̀ yẹ kó gba award Amẹ́ríkà, kó gbà káàkiri, but àwọn tí ò yẹ lẹ̀ ń gbé lọ. You are not appreciating each other due to your jealousness. Ká ní Nollywood yín dání, there's nothing bad kí n máa ra storyline lọ́wọ́ yìí. Màá mọ̀ pé mi àgán arówó nínú ẹ̀, màá wá kó 2 million lórí storyline. Bó bá jáde báyìí, producer gan ó ti pirate ẹ̀ jáde, kò sí rí ìfẹ́ tó gbé jáde mọ́. Ìwà láwọn èèyàn ń wo Facebook fracas, wọn ò wo fíìmù yín mọ́. But it doesn't make any sense. Fíìmù ọmọ tó dẹ̀ tó dá ní ọmọ ṣé ó kọ́lẹ̀ pé ní ẹni ọlá. Let me check out on YouTube. Máa wo fíìmù ọmọ yẹn, ó tiẹ̀ ṣe kan lánàá.
Ẹ má gbàgbé, a máa continue case tiwa lọ́la o.
Báyìí mèrè àbí nǹkan, ẹ jẹ́ kí n lọ wo history tí mo wò lánàá.
Gbogbo eléyìí tó ń ṣe kò kàn wá o.
Ọmọ yẹn, I think she's a new actor.
Lizzy Anjorin
Ó máa ń ṣe taratara.
lórí ibi lọ́la, ó máa gba ski gan.
Jàgídíjàgan níbi ṣókù kàyéfì kan ni mo wò níbi tí mo kó kàyéfì èyí tí mo wò, eré fíìmù ẹ̀kan tí mo wò ìṣẹ̀lẹ̀ òkú kàyéfì náà pọ̀ tó history, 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 history.
Lizzy Anjorin.
You can fight the piracy together
lọ́la
if there is a unity. Ó yà mí lẹ́nu pé irú bọ̀bọ̀ ṣáká yẹn gbogbo nígbà kan ká wọ́n sì
lórí ibi lọ́la.
Sí ìlú òyìnbó ju Dubai lọ.
Lizzy Anjorin.
No, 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 no. Yeah, òkúta tí mo wò ní. Gẹ́ yìí ṣó lẹ́gẹ́ ẹni ọlá. Ìjẹ́ orúkọ ẹni ọlá àjàwò. Yes, ó ní. Kí lẹ sọ pé sọmọ yẹn, ọmọ kékeré mà lọmọ yẹn tó tún ti ń bá yẹn náà jà ni. Ṣó tún ti ń gbógun tọmọ yẹn náà ni. Ọmọ yìí ni mò ń sọ. Ọmọ yìí mò ń sọ. Mo fẹ́ kẹ́ wojú ẹ̀ ọmọ yìí. Àwọn ọmọ yìí ṣeré. Talent ni. Talent ni. Òkúta ìjà, mo ti wo part one and two. Olókùúta ìjà ìsọnù ẹ̀rí history ní sáré pé history mo wà, history, mo ti wo part one and two.
Anyway, that lady is good, the one she just displayed.
Èyí tí mo wò lọ́wọ́ ni.
But ẹ ṣáà fi ilẹ̀, ẹjẹ́ ó ṣe movie ẹ̀ peacefully o.
Tọdúnladé wá fárun fún un, wá ṣe bíi guy, eré àwọn youth ni.
Ntẹ́ tí ń yíwọ́ yín lọ nù.
It's like you are teaching them pé kọ́ lọ jà. Yeah, àwọn YouTube ní Ẹniọlá Àjà Òkúta Ìjà one and two. Àfìgbà tó pa ó pa kọ̀sọ̀kọ̀ ọba yìí tí ìkejì ògógó yìí. First time tó mọ ní tó máa pẹ́ ní ọlá ní first time tó máa rí pé wọ́n máa kọ Ọdúnladé nínú fíìmù yẹn, ó kọ Ọdúnladé nínú fíìmù yẹn kí wọ́n mo wo one and two ẹ̀. Irú ṣ no, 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 no. If the Nollywood can neglect the government and they face their career, If there is a unity, faction yìí ti pọ̀ jù. Ah, iṣẹ́ ayé ni o. Gbogbo iṣẹ́ wọn ló wà Nàìjíríà tí ì ṣe iṣẹ́ ayé, ilé iṣẹ́ ayé, àwa tá à ń tewé gan. Olùfẹ́ máa tewé. Èèyàn lásán kọ́ ló ń tewé. Òní oníkálukú mọ̀ bí tó ti gbàgbà láti. Kenny George kọ. Ṣé so na Ọdúnládé girlfriend, ṣé ẹ tún ti bẹ̀rẹ̀? Ṣé ẹ tún ti bẹ̀rẹ̀? Òun àti ẹyẹ Ọdúnládé jọ máa hàtì. Ẹ Ọdúnládé náà wọn ló yàn dìná. Ló yàn. Ẹ mọ̀ pé ọmọ fáìn. Mi láìka ọmọ ga kó tó níṣẹ́ lọ́wọ́. Ìyàtọ̀ sí kò láwọ́ kò fún mi lọ. Ṣé Múyẹ̀má Adébọ́lá is a good actor, yeah. But Ọlọ́run mọ bí tí Ọlọ́run nípa Ibrahim Chatta ẹ̀ o. Ọlọ́run ò nípa o, Ọlọ́run nípa o. Ọlọ́run ló mọ tó ti get knowledge ọmọ yẹn, ọbọ̀ yẹn heart. Kò sí dábàá wo fíìmù ẹ̀ máa rí ilẹ̀. Mo wo ìkan náà, ó ṣe àáfà. Wọ́n wá ìyàwó ẹ̀ wá fẹ́ gbà, ah, no, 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 bọ̀bọ̀ yẹn ń ṣeré. Ẹ̀ dẹ́ fíìmù tí mi tó Tóyìn tí mi sì lè bá jà nìyẹn. Mo wo alákadé ẹ̀ lánàá lánàá. Tóyìn oní fake life sọnù. Ẹ wo alákadá tó ti ṣe tipẹ́tipẹ́ yẹn, mo sì máa ń tún wò. Ibi tó ti gbá ní kò jù létí yí pé, "Stop it, my daddy is coming from America." America. Tóyìn, she's highly talented, to be honest.
Lizzy, wọn ò rí nǹkan kan sọ ń pa tiẹ̀ wèrè.
She's highly talented.
Wọn ò rí nǹkan kan sọ ń pa Lizzy. Òun yóò ní talent ń tiẹ̀.
Ibrahim can sing, can do babala, kò sí tí ò lè ṣe.
Àwọn ẹranko nation.
Kí ọkọ̀ mọ wo bọ̀bọ̀ Ibrahim pé ta ló ṣẹ̀dẹ̀? Àkàndé èèyàn kan ni. Àtóyìn ìṣeré nínú àwọn obìnrin ṣe òun àti Fúnkẹ́ Akíndélé mi mẹ́ àwọn tó fọ́ ní jù. Má bínú, Ìyábọ̀ Òjó, tó bá kẹ̀ á pè é o. Ebi yẹn parọ́. Lizzy Abirùn ni ìwọ máa ń ṣe gbogbo ìgbà náà. Tóyìn, Fúnkẹ́ Akíndélé, they are so funny.
Abirùn Lizzy.
Ìyànjú ẹ̀.
Lizzy abirùn.
Yéwándé Adékọ̀yà is good. Ok, ìyẹn máa ń ṣe bí olóríṣà báyìí lọ́rẹ̀ kọ́.
Lizzy abirùn.
Ẹ rí àwọn ọmọ mi méjèèjì, wọ́n wò ó pé ṣé yes, Adébíyìnpé láti Adédèjì Adédìméjì ẹ̀ náà ṣe fíìmù kan. Ọmọ tó ṣara gbígbẹ yẹn, ṣé Fẹ́mi Adébáyọ̀ aṣẹ́wó ni Fẹ́mi Adébáyọ̀ jẹ́ kókó rẹ̀ dà sán. Yínká Quadri is the best. Ibrahim Chatta is also good. Gbogbo yín ni the best. Ẹ má ẹ tún dé o, ẹ dé o. Opinion mi kò kí ló dé tẹ̀yàn kì í fi máa follow opinion èèyàn tí máa sọ pé nǹkan the best, èyí náà ẹ̀kọ́ tí ìjà tún ti bẹ̀rẹ̀. Ṣé bàbá Ìjẹ̀ṣà olùsí ni bàbá Ìjẹ̀ṣà ẹ pèrè peace èèyàn rẹ̀ like me. Let's give it to Odunlade is like Ibrahim Chatta, the man that was Odunlade when years ago he was very very good, but iṣẹ́ eré àwọn bíi mafia kan lọ jalè bí àwọn bàbá ń gbẹ́jọ́ yẹn, I don't really like it. That is my own opinion. Yétúndé Akínwándé, ṣé kẹ́ẹ̀kan tó ní eyeballs báyìí na Tóyìn sàbí hard pass Fúnkẹ́ Tóyìn yẹn àmọ́ fíìmù ẹ̀kan lánàá kí n tó sún sẹ́.
Ewé Lizzy abirùn.
Ọkọ bẹ́ẹ̀ kò ní ṣe ìyàwó bẹ́ẹ̀, ọmọ wọn ò wá ń gbọ́ràn. Tóyìn tó wà nílé ṣáláńgá tó ń sọ fún bàbá sugar daddy pé òun wà nínú ilé gíláàsì. I don't know why you are fighting. Ẹ wá wo bí Lizzy ṣe wà, ẹ wo gbogbo wọn, gbogbo wọn lọ́lọ́run ti ṣe fún gbogbo ilẹ̀ ti kọ́lé, kò ságàn nínú gbogbo ilẹ̀ ti bímọ. Ah, èmi ò kúkú náà yìí. Kenny George, ẹni tó gùdù ní gbogbo àwọn actor pátápátá, tó gùdù jù ní bàbá Kílàní kan, something Kílàní film, ṣé Túndé Kílàní ọ̀sán ọ̀hún, àwọn yẹn ìbà eré àgbàlagbà làwọn yẹn máa ń ṣe. Yọ̀mí bàbá bíi wèrè wo ni ẹ̀yin òrókò rẹ̀ ní ṣòkòtò ni okó lèmi mọ́ ń wò kiri àfi ṣe láti kékeré bọ́kùnrin bá dúró bí okó ó bá ń kí mi pé kó dáa fún ọrùn mà, okó lèmi mọ́ ń wò. Yọ̀mí ò lòkó rárá. Gbédè Martins náà hàtìyà ẹ̀túndé Kẹlani, ah, àwọn yẹn ń ṣe. The next thing will be ìyàwó Àlàjì illegal wife DNA. Fuck off from my platform, bastard. Ẹ ṣe, mo dúpẹ́ jẹ́ fi ń sílẹ̀. So bí ọ̀rọ̀ Làwálì ṣe rí yẹn àti Lizzy, tẹ bá fẹ́ bá Làwálì àti Fọlájà, ẹ bá wọn jà.
Ìyàwó lórúka, ó máa ń gúnyàn náà. Ìyàwó lórúka máa ń gbéyàn náà.
Ta ló sọ fún pé ìyàwó ló?
Lizzy title on title ó ṣe ń Vanessa Ọ̀sàgè lórí YouTube, ó ní bàbá wa ní, of course, àwọn ọmọdé àbúrò ni. Ìyàwó olórùka, ẹ bá ń filẹ̀ ní olórùka ni.
Again.
Ṣùgbọ́n bọ̀bọ̀ yẹn, ìwà ẹ̀yìn ọkùnrin nìyẹn. Títí làwa yẹn ń ṣe, gbogbo ẹ̀yìn ọkùnrin lẹ̀ ń ṣe. But tí ẹ bá fẹ́ ra kàn mọ́lẹ̀, ìṣòro lásán ni. Kàn mọ́lẹ̀ wọ̀ ₦10,000.
Kàn mọ́ nìkan.
Kàn mọ́lẹ̀. High time tá a máa kan àwọn ọkùnrin yìí mọ́lẹ̀. Ẹ máa lọ bí iṣẹ́ o, torí àfẹ́kẹ́ di liability ká máa bọ̀ yín. Ẹ máa lọ bí iṣẹ́. Tó bá ọkùnrin tó bá rò pé òun smart, ẹ lọ sí esabospiritualcenter.com, ẹ kàn mọ́lẹ̀, kàn mọ́lẹ̀. Ta ló ń gúnyán fún yín tó ní tọbẹ̀ ṣòro? Ẹ wà jẹ́ kó máa ka gbogbo obìnrin ẹ̀rí beautiful couple. Obìnrin, ọkùnrin, obìnrin láyé ìṣá. Ẹ mọ̀ wípé Lizzy, èyí lẹ̀ ń bú pé kò lọ́kọ, kò lọ́kọ, kò lọ́kọ.
Ṣé ó ní ni?
Ṣé tá a bá ti lówó lọ́wọ́, tóbìnrin bá ti ní ìgbéga, á lórí ọkùnrin. Bí máa ní pé mo fẹ́ resume okó lé ní wèrè kan tiẹ̀ send email sí mi lórí àbí nítorí fẹ́ kó tọ́jú ìkiri ọlọ́ ló mọ̀. Mo fẹ́ ra first class wá fún mi, òun sún ẹ̀bà hálà, òun ló ti love mi tipẹ́. Ẹ̀rí nọ́mbà rẹ̀ nìyí o. Mo ti block ẹ pé mo block rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀wọ̀n tó kàn ó ní lọ́tí kì í ṣe +91 971 yẹn mo fẹ́ wò Dubai.
Don't mind her, she wants to get close to Toyin ni.
Fọ́tò ẹ̀ wà bẹ́ẹ̀, kì í ṣe fake.
Wọ́n ti rí i pé Tóyìn kárí ògo tó tóbi.
Fọ́tò ẹ̀ wà bẹ́ẹ̀ o.
She wants to get close to Toyin.
Ó ní, "I just watched your 60th birthday on Instagram now. I heard when you told the Trumpter guy that you are going to call him again on your wedding day. Mama, I'm not a gigolo." Sorry. Kéèyàn ọmọ kan ló sí ìyàtọ̀ ń 61. Màmá, ṣé mo bèrè pé ṣé gigolo ni? Máa kúkú pe nọ́mbà ẹ̀ jáde. Màmá, mo ti block rẹ̀, mo block ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bóbìnrin bá lówó, kò lè pàdé ọkùnrin gidi. Ẹ má tara yín, 419 lèèyàn máa ń pàdé. Màmá, èmi gẹ́gẹ́ bí àwọn actress, I'm not gigolo, ma. But quote me and I'm getting married to you.
Yes, I know Tèmítọ́pẹ́.
Ogun ló gbé wa mọ̀.
Ah ah, gbogbo bí ṣe wá dọ̀tí báyìí.
Quote me, I'm getting married to you. I'm coming to Dublin just because of you. I reside here in Dubai, and if you don't mind to visit Dubai, I can send you the ticket. But you have blocked me twice. Okay, you know, tó sì mí ti pẹ́. You have blocked me twice, but quote me. You am I going to spend the remaining of our years together.
Wo bí gbogbo bí ṣe dọ̀tí. Wo gbogbo bí ẹ wọlé, ẹ wọ̀dọ̀ mọ̀mọ́. Ah,
Ara wọn bí guy Dubai yẹn.
Mọ̀mọ́, ibẹ̀ yẹn dọ̀tí gan o.
Ní fọ́tò ẹ̀ kan ibi tó ti ń gbé cruise kìíní kan. Quote me. Gbọ́nà arákùnrin tó ní kí n kóòtù ẹ̀. Ṣé o ti jẹ kókó arúgbó rí? Ṣé o ti rí shape òbó over 60 rí? So o ní tó o bá ó dà máa mẹ́rin bá rí ilẹ̀ gálí. So màá wá dúró báyìí, á máa jọ lọ sí ọ́tà.
Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀ o. Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀ o. Ó wà in stock o. Ó wà in stock o. Mọ̀mọ́, ẹ yọ wig yẹn, ó better. Ẹ̀hùn.
Wọ́n wá ní pé tọkọtaya ìnà kákẹ́ ìgbò ká.
Aṣọ yẹn wà in stock o. Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀ o.
Ṣé rí bí àwọn obìnrin tá a bá ti lókìkí bá ṣe máa ń bọ́ sọ́wọ́ 419? Ó lé òkè ó fi mọ́tò gbogbo oríṣiríṣi tó ń gùn ní Dubai, ó fi hàn mí. Ṣé ọwọ́ ẹ̀ ni ó gbáyàn ló fẹ́ wá gbá mi kó sọ mí di zero tí ènìyàn mọ́gbà tí ń ta yìí gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni o, free advert ni o. Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀, ẹ ra aṣọ, ẹ pè wá o.
Fọ́tò ẹ̀. Oríṣiríṣi.
The only aṣọ tí mọ̀mọ́ ń wọ̀ tí wọ́n rí gbé lórí ibi tán ti mọ́ lọ ń bá wọn gbé, àwọn aṣọ tiwa tó ń wọ̀ ni o.
Kí n kó ó tiẹ̀ tó wá sọ tàṣẹ tàṣẹ.
Mọ̀mọ́, ẹ má wọ wig yìí sẹ́.
Mo fẹ́ British passport gbà lọ́wọ́ ìyá àgbàlagbà, àbí o tó fẹ́ kó gbogbo nǹkan tó ní. Ẹ olùsí náà wọ́n ti gbọ́ pé mo ti ṣe life insurance.
Oh my God.
Mo ti ṣe life insurance.
Mọ̀mọ́ tún ti wọ wig.
Ẹ bá fẹ́ fẹ́, ẹ jẹ́ kí n fún yín phone number kẹ́ ẹ pè. Irú yín báyìí mo máa ń lè kì í. Phone number ní 971. Máa tún kàlẹ́ ojú ẹ̀.
Èmi ni mo tún bá mọ̀mọ́ choose àwọn aṣọ tó lè fit wọn o. Ṣe rí pé aṣọ méjèèjì tán wọ̀ so far?
Sì ní òbò.
Ṣe rí pé mo bá wọn choose aṣọ tó fine?
Àṣàbí, Àṣàbí pé tán sókè, ìtàn mi ò kọjá bí o. Olùsì, ó fẹ́ ń jẹun ọmọ ọmọ ọmọ. Olùsì, olórí burúkú, olùsì.
Àwọn aṣọ tó yẹ káwọn àgbàlagbà máa wọ̀
Olórí burúkú.
ó ń la send sí wọn.
Fàárín wọ̀. Ọmọ òfò. Ó fẹ́ fún mi láwórókó lọ́jọ́ alẹ́ tó ní kí ló ń ṣe ike lámọ̀ àwọ̀ká ló yọ mí lẹ́nu. Ìyẹn ọmọ òfò rádaràda. Nọ́mbà ẹ̀ ìwọ tó bá wọkọ̀ kó o pè.
Ẹ má fi nọ́mbà tí ò ṣe hàn wá ń bíjọ.
nine seven 1 58 622 0392. Bórí ò bá burú ni, ṣé mi jọ ẹni tọkùnrin lè fún lówó mọ́? Ṣó rò pé mo jọ ẹni tọkùnrin lè ra mọ́tò fún? Wọ́n ra tí àrọ̀bà láyé, mo ti bá wọn rà láìmọye ìgbà. Ó wá tún ní kóòtù. Mo ń bọ̀ wá Dublin, àjọ máa ṣe márèèjì, kò ní dáa fún ìyẹn ẹlẹ́lẹ́kejì. Mọ́tò ni ó pa yẹn, ni ó pọ̀ mọ́ ẹ, yóò pàyàwó ẹ̀ kan.
Ṣe gbọ́, mọ̀mọ́ ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ torí Ọlọ́run.
I'm not moved by material things. Don't forget to buy your gold from Fola Gold.
Mo ti yín lẹ̀, wọn ò lè polówó ọjà ń bí.
Instagram, Fola Gold Jeweler.
Wọn ò lè polówó ọjà ń bí. Tó bá ti sọ owó ọjà tán ṣe tán, àá padà wá. Wọn ò lè polówó ọjà ń bí.
Wọ́n á send mọ́tò bí tó ti ń drive convertible. Àbó lórí ibú ni ọ́ ni wọ́n ní kẹ̀kẹ́ lé mi ni. Ibi tó gbégbá tó bá wù mí mò ń fáwọn òbí mi.
Ah ah, irun òbò báwo?
Àwa di pé mo ti ní tọ́ ìbọn kan, màmá kí sọ́ọ̀sì, màmá mo gbọ́ ohun òbò mi ní mo fi háì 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 háì. Kò ní dáa fọwọ́ tó fi type nìyẹn. Olórí burúkú. 419 olùsí. Mi sọ àwọn ìyá over 60, over 50 tó ti ní grandchildren tó ń ṣorí burúkú kiri. Obìnrin tó bí ní obìnrin tó bí gbá palẹ̀ lè ṣe yẹn fún. Obìnrin tó bá yẹ pé ó I'm a man. Owó ọkùnrin ò sínú property mi. O tún wá fóògùn sọ̀rọ̀ fún mi. But cut me, I'm going to spend the rest of your life with me. Kò ní dáa fún ẹlẹ́lẹ́kejì. Báwo ni ó tiẹ̀ ṣe rí lójú ẹ̀ náà? Kí wá láàárọ̀ tí kò lọ́ bá mi ṣe ṣú ń sálẹ̀. Ìwé tó pé mi gan ní caterer tó ń cater fún mi ní Ireland. Mo ní cleaner tó ń clean lé mi. I'm an independent woman. I can never live with any man. Never. Tó lówó bíi Dangote. Ìyóò tẹ̀ tó wá dá lóko.
Ẹ má gbàgbé show wa lọ́la o.
Oko tó pẹ́ sáfẹ́ẹ̀tì lè fi rán pátá àti tafẹ́tà.
Hello, ẹ̀yin tiwa, àwa tá a kì í ṣe fake ID àti non-living things. Ẹ má gbàgbé show wa lórí Lizzy Anjorin.
Pátá bẹ́ńdà sílẹ̀. Olórí burúkú wọn rán sí mi ni àwọn tí mo ti block.
Orí Lizzy Anjorin, ṣó ń yé yín? Òun ni àwa ṣì wà.
Rẹ̀ o, mo bá mú pátá rẹ̀ ó
Ẹ wo bí àwọn stones yẹn bó ṣe ń kọ bìtìbìtì. Original Swarovski làwa ń tà. Ṣe rí paṣọ wa ló dùn? Kò sáṣọ tó fine lára mọ̀mọ́ tó báyìí rí. Tèmítọ́pẹ́, good morning. Ṣe rí pé kò sáṣọ tó fine lára mọ̀mọ́ tó báyìí rí? Ẹ máa wo ohun tí mọ̀mọ́ mọ̀ wọ̀ next week.
Ríṣì náà ló parí orúkọ ẹni kí n fún ẹ lépè kó tó lọ. Píìnì kú ìjókòó jókòó síbẹ̀ yìí pé mo wẹ́ gbàgà fún ọ. Kí ló parí orúkọ ẹ ń bí? Òun náà ni Ríṣì.
Ìfẹ́ àwọn ò ní di comment yín ni.
Pé Ríṣì ló parí ilé náà, Ríṣì. But orúkọ tiẹ̀ ní whatever Ríṣì. Farabalẹ̀ kó gbọ́. Kí ẹ fẹ́ ṣe orí ọ̀fẹ́ kí n tó lọ. Ríṣì. Eléré ibú nìyẹn. Ẹ ṣé jàre àwọn ti YouTube. Wọ́n ní Kúkú, Bùnmi Kúkú, ó ní mọ́mì, ó ní fura lóògùn àgbà, ó lọ sí ní. Mo sọ fún yín pé tó lè mú agbára kúrò lára mi, orí tí bá fi agbáyà lu ọkùnrin, kí pé àti ìgbẹ̀yìn kí wọ́n tó bá tún súnmọ́ ọkùnrin, ẹ wá fẹ́ rán owó, sọ pé ó ra first class ticket, ó fò ló ṣe ríṣì wọ́n ló fò torí ríṣì orúkọ yẹn papọ̀. Gbogbo ìsọ mọ́mì, I can take you on a date. Girlfriend tó fẹ́ fẹ́ mọ́mì.
Ẹ̀yin lẹ máa jẹ́ Ewé Nation Group lórúkọ Jésù.
Torí yìí nígbà
Obi Faith, ẹ̀yin lẹ máa jẹ́ Ewé Nation Group.
Àbó tó pé mo ti describe òbò mi fún yín, ó ti dàbí òbò ọmọdé padà. Bí ẹ bá dàgbà, gbogbo nǹkan ara máa ń dàbí tọmọdé padà ni. Reply mi bó sọ bẹ́ẹ̀ mọ̀ kí tó fún ẹ lépè o, tó mi ò tí ì block ẹ.
Jẹ́ ń dẹ́rù ba mọ̀mọ́. Mọ̀mọ́ ò like irú nǹkan báyìí.
Tó jẹ́ pé arúgbó lẹ fi ń ṣoògùn.
Jẹ́ ń sáré ṣẹ́rù ba mọ̀mọ́ pẹ̀lú eléyìí.
Gbẹ́ngbẹ́ òkè gbẹ́ngbẹ́ mú wà. Èmi mi ló lò gbogbo nǹkan tí mo ní lágbára ọlọ. Tó ríre mọ wàhálà yìí, wèrè ó rí pé mo ní mo yẹ ṣẹ̀ra. Ó lọ sí, ó fẹ́ ṣoògùn àìkú fún mi pé bá rí mọ wàhálà lọ́wọ́ mi. Ká kúlù fún yàrá yẹn. Ẹ má gbàgbé láti contact Bọ́sẹ̀ Luxury Group.
Níbo? Mo ti yín lọlẹ̀. Níbo? Wọ́n ń ṣèpolówó wọn lọ́wọ́. A ò ṣe ìpolówó ọ̀fẹ́ níbí. Mo ń bọ̀ o. Mọ̀mọ́ ń ṣèpolówó. Àwọn tó máa visit mọ̀mọ́ lálẹ́. Àwọn ìyá mi ò ṣòro mọ́nìgà. Wọ́n máa visit mọ̀mọ́ lálẹ́. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ́nìgà. Àwọn arúgbó aṣọ mọ́ balẹ̀. Àwọn olókìkí òru. Àwọn olówó ẹyọ. Wo bí gbogbo bẹ́ẹ̀ ṣe dọ̀tí torí Ọlọ́run. Hmm? Ah! Ọmọ ibi ìdọ̀tí mẹ́. Kí ló dé? Àwọn arógbá aṣọ mọ́ balẹ̀. Hmm. Àwọn olókìkí òru. Hmm. Àwọn ṣìgìdì alẹ́. Hmm. Ẹ bá mi visit màmá lálẹ́. Ẹ bá mi visit màmá. Wọ́n máa visit màmá. Kí ló dé? What happen? Mama no dey like all that thing wey I just show now.
Ẹ send iṣẹ́ yẹn torí tí bá ní tí bá ti ṣe báyìí, omi ewé bá ara tírètì ibi tí wọ́n pa mí kí wọ́n máa lọ fi tí jẹun lé. Ẹ ara ọ̀rọ̀ gbogbo yóò dayọ̀, ẹ̀ ní sunkún. Wọ́n ti send ẹ̀ send.
Àwọn arógbá aṣọ mọ́ balẹ̀ ló lè ṣe. Ó ní ìyá àjẹ́ kan báyìí tó wọṣọ red báyìí. Níbo ni ta ló ní fọ́tò ìyá yẹn bá ń send ẹ̀? Ìyá àjẹ́ kan báyìí tó wọṣọ red báyìí. Mọ̀mọ́ ò ní like ẹ̀. Eléyìí ló máa visit mọ̀mọ́ lálẹ́.
Ọ̀rọ̀ bọ̀ ọ̀rọ̀ bọ̀ gbàgbà ọ̀rọ̀ So ẹ rí i pé mo save wọn, Bọ́sẹ̀ Luxury Gold, ṣe rí?
Mo tún máa visit wọn lálẹ́ ni.
So ẹ lọ sí Bọ́sẹ̀ Luxury Gold, wọ́n ní iṣẹ́ tó le gan. Kíní yẹn wè, earring yẹn wè gan ló ṣe jẹ́ 2,700 and something kan ní wọ́n pè. Ẹ rí i pé táàfin kẹ́ pàrọ̀ ni.
Aṣọ tí mọ̀mọ́ wọ̀ nìyẹn o.
Ṣe pé wọ́n bá mi wé tẹ̀.
Aṣọ tí mọ̀mọ́ wọ̀ ni.
Tọ́ ni kí n sanwó sí, ṣe rí, ṣe ti rí tí mi yàn kí fi hàn pàrọ̀ ni.
Aṣọ tí mọ̀mọ́ wọ̀ nìyẹn.
Mi tẹ̀ mọ́ kó ti wà nìyẹn, ó ra òrùka méjì yìí. So they are trusted, trusted. So ẹ bá wa contact wọn. Ẹ mú gbàgbé láti lọ PS kẹ́ lọ ra ilẹ̀ yín ní Ìbàdàn.
Ẹ bá wa ra lẹ̀.
A ní ilẹ̀ Jericho wa kò wọ́n rárá. Ẹ pè wọ́n. Jericho is a very alákọ̀wé like Ìkòyí reserve. Kẹ́dẹ̀ bá wa ṣe gbogbo nǹkan tó kù. Ẹ ṣé gan ni. Àlàáfíà láàtún pàdé o. Ẹ mọ́ jà o, ẹ mọ́ nara yín o, ẹ mọ́ gossip o. Ricky, how much you have in your bank account? Kò tiẹ̀ má tàkó lówó bíi Dangote. Ṣé bẹ́ẹ̀ yan mi wé ṣe ń rí mi báyìí láì dòkó sí òdà?
Aṣọ tí mọ̀mọ́ wọ̀ nìyẹn.
Mi ni ẹ̀gbọ́n ti ṣoògùn, wọn ò rí mi mú. Wọ́n sì mọ̀ pé mo láìkó oko. Bàtà yá mi ò kó Nàìjíríà rí mi lára ẹkún sí.
That's what she's wearing.
Oko tó ti jóná lórí. Oko the charger and crying. Ẹ mọ̀ that the charger must go. Ẹ àṣà mi o.
Mọ̀mọ́ ti like oko jù.
Ẹ̀yin ọkùnrin Nàìjíríà, ẹ̀ yé parọ́ pé kóró kóró ẹ̀pọ̀n méjì ẹ̀ ló ti kó sí yín ní dòdò. Bí ìbá bí ìdáàkì kò ní ìwà lẹ́ o. Kóró wọnú òdòdó. Good night and stay blessed. Bye. Ẹ má gbàgbé, bá mi follow Tina Bot, Tin Tina Bot.
Níbo? Ó dàbọ̀ jọ. Àbí kẹ́ mọ́ lọ. So, yes, aṣọ tí mọ̀mọ́ wọ̀, àwa la tà fún wọn. Aṣọ yẹn leléyìí. Aṣọ wa ni mọ̀mọ́ wọ̀. Ẹ rí pé ó fine lára wọn, ó dúró régé. Àwa nìkan náà la lè ṣe. Ó dúró régé. Tó bá di next week, màmá lè má fine bọ́n ṣe fine lálẹ́ yẹn o. Ẹ rí pé wọ́n fine gidi gan lálẹ́ yìí. Wọ́n lè má fine bẹ́ẹ̀ yẹn bọ́n ṣe fine lálẹ́ tó bá di next week. Ẹ̀yin náà máa rí yàtọ̀ nínú ẹ̀ by the time tó bá máa di next week. A dẹ̀ ní ó wà in stock. We have it in navy. Oh, the navy blue of it is so beautiful. Navy blue, ó gbá ski gan. No wonder mama wonder on top brother Shegi Oko. Ah, yeah. Ẹ gbà mí o. Màmá dẹ̀ ṣe advert kan fún wa ń bí náà. Ó ní. Màmá wọ́n ṣe advert kan fún wa ń bí. Wọ́n mọ̀ pa wá ni. No APD Couture, no aṣọ for mọ̀mọ́.
Bó ṣe rí nìyẹn. Ẹ fẹ́ wá ra aṣọ lóríṣiríṣi, ẹ rí pàṣọ.
Ẹ jẹ́ ká polówó ká tó lọ.
Bó ṣe rí nìyẹn. Ẹ fẹ́ wá ra aṣọ lóríṣiríṣi, ẹ rí pàṣọ ìfáyín. Ọmọ ìwé tó ra aṣọ yìí fún mi, I do really appreciate you. Wọ́n fi gíṣẹ́. This from APD Culture. This is APD Culture. That is Dorcas Adeyinka, the CEO of House of TMS2. House of TMS2. The second one is so beautiful as well. Very, èkejì yẹn náà fine gan. I love it. Whosoever that bought it through her, thank you very much. And I do appreciate Dorcas náà fún mi lówó nígbà birthday mi. Try to patronize her. She have beautiful, beautiful culture dresses. Àwọn yìí yóò ṣàpò ṣe o. Ẹ ò ìdí ẹ̀ lẹ̀. Gẹ̀ǹgẹ̀ bó sì fún wọn.
Ṣé gbọ́? Ṣẹ́yìn ọmọ Nàìjíríà rere, ṣé gbọ́? Mọ̀mọ́ ló ń sọ̀rọ̀ yẹn tẹ́ ń gbọ́. Mọ̀mọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Ó dà pé ká tó lọ, fún àwọn mọ̀mọ́ wa, àwọn arógbá aṣọ mọ́ balẹ̀, àwọn olókìkí òru. Mo tiẹ̀ máa get àwọn yẹn kán máa bá mi ṣe one very nice video. Torí àwọn arógbá aṣọ má balẹ̀ làwa ń bá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni. And the reason why tá a ṣe ń bá wọn ṣe ni wípé wọ́n máa ń ṣẹ̀rù bà màmá.
So anything tó bá ti ṣẹ̀rù bá màmá, òun làwa máa máa love lórí bí. Ọlọ́run. Mo ń wá fídíò kan báyìí. Ẹ̀hẹ́n. Màmá, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ìyá kò lè fowó ra. Mo fi àsìkò yìí congratulate ọ̀gá neighboring country wa.
Ẹ bá wa show màmá ní love.
Country wa tí a jọ pààlà. Country wọn pààlà pẹ̀lú Ewé Nation.
Àpàlà o.
Country wọn ó dàbí ìgbà tí UK bá ń bá bẹ́ẹ̀ Belfast ṣe ni tí ń bá Northern Ireland ṣe ni. The boss of the bosses, very hardworking girl, responsible girl, respectable girl, woman of high esteem, the CEO, the CEO,
Whoa. Yay. Yay. Boss lady.
The lady director, The chairperson of Lady Polo di Control.
Yay. Yay. Ó gbáski.
Polo di Control.
Kì í ṣe control.
Tí wọ́n wà ní United Kingdom, but they sell all over the world.
Couture.
They supply, so I'll be able to read comment. Mi ò yọ etí tèmi o.
Anyway, good night. I'm going to bed now. We'll see you tomorrow. We continue. We move. Lizzy Anjorin. Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ la wà. Lizzy Anjorin. Ó dàbọ̀.
Bó ṣe rí nìyẹn. Ẹ fẹ́ wá ra aṣọ oríṣiríṣi, ẹni pàṣọ ìfáyín.
Bye.
Ọmọ ìwé tó raṣọ yìí fún mi, I do really appreciate you. Wọ́n fi gíṣẹ́. This from APD Culture. This is LPD Culture. That is Dorcas Adeyinka, the CEO of House of TMS2. House of TMS2. The second one is so beautiful as well. Very, èkejì yẹn náà fine gan. I love it. Whosoever that bought it through her, thank you very much. And I do appreciate Dorcas náà fún mi lówó nígbà birthday mi. Try to patronize her. She have beautiful, beautiful culture dresses. Àwọn yìí yóò ṣàpò ṣe o. Ẹrù ìdí ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bó sì fún wọn.
Mọ̀mọ́ dẹ̀ confirm pé a fún àwọn ní owó nígbà birthday wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Anyway, àwa ti fẹ́ lọ sùn nìyẹn. Lórí ọ̀rọ̀ tí tàwọn Ìyábọ̀ Òjó and co. Ẹ mọ̀ pé mo sọ fún yín last week, mo ní ọ̀rọ̀ Nollywood tó wà nínú inbox wa, mo ló tó bíi mẹ́fà. Wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn wá síbí, but àwa, nobody will distract us. Tó bá di after one year, a máa ṣe kíni, a máa padà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ lọ dá customer lóhùn. Mo fẹ́ lọ dá customer lóhùn. Mo bá dẹ̀ ti dá customer lóhùn tán, a jí láàárọ̀, à ń lọ ṣọ́ọ̀bù nìyẹn. Mọ̀mọ́, point of correction ma. Ẹ mọ̀ pé àwa ò bá yín jà bí, ẹ̀yin lẹ ń bá yín jà o. Àwa kàn ń wò yín látọ̀kan ni. It is called LPD Couture, not Couture. Ẹ má borúkọ company jẹ́ fún wa. LPD Couture, Couture. Charlie Oscar Uniform, Tango Uniform Romeo Echo. That is Charlie Oscar Uniform, Tango Uniform Romeo Echo. LPD, Lady Polo D Couture. Thank you. Good night. Bye.